Ó ṣe yà sáré gbé fún, gbé fún, gbé fún ẹ̀yin tèmi wọ́n ẹ́ àwọn home based media. Ah, orí yín ó fọ́, orí yín ó dúró síbẹ̀, orí yín ó wà ń bẹ̀, orí yín ó wà ń bẹ̀. I love this guy so much. Thank you for letting Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ Aládìkún and Professor Baba Baba Emeritus Banji Akintoye kí wọ́n mọ̀ wípé àwa ọmọ kan, àwa ọmọ kan, àmì àyẹ̀dí àdúró tán wípé nothing dey happen lẹ́yìn ọmọ, kò sọ́mọ mọ́. Ẹ ó yá, ẹ kọ́ gbóhùn sókè náà kí tó wá analyse ọ̀rọ̀ yín. Aláìmọ̀ gbé fún yín, Ọlọ́run. Ẹ shop kiss. Aláìmọ̀ love yín, Ọlọ́run. Mo kàn love yín ní sẹ́ẹ̀, àní mo kàn nífẹ̀ẹ́ yín ni. Ẹ kọ́kọ́ ó yẹ shop náà kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. I just love you guys. I just love you guys for letting Baba Akintoye, Sunday Adisa Igboho Oòṣà to know wípé we are there for them. Home based media, ó yá, ẹ̀ ní ṣánkú, ẹ̀ ní dààmú, ẹ̀ ní gbọ́mọ sí. Èyí tí ò tí lọ́kọ ní yá lọ́kọ, èyí tí ò tí níyàwó ní yá níyàwó, èyí tí ò tí bímọ á bímọ àlùbáríkà, èyí tó ti wá bí, Ọlọ́run, ẹ̀ ní sin àwọn ọmọ yín. Ẹ ṣé. I love you that quest. Ẹ ká kọ́kọ́ ṣeré náà, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu yín, ẹ sọ̀rọ̀ sókè.
Tó mọ ìyá ọmọ kò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Akíntóyè bàbá wa o.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Yorùbá nation.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Kò fi wá ṣeré.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Yes. Ẹ wá ya fọ́tò ń sẹ́yìn. Màmí.
Ọ̀yá jẹ́ ẹja ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹyẹ mi náà ẹyà mi.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi.
Olóyè ló ń yọjú bí ọmọ kókó yẹn.
A wà lọ́dọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì.
Àdìsá! Àdìsá! Independent!
Olóore Yorùbá.
Independent! Ọmọ ìjọba náà, Àdìsá. Yorùbá land.
Àbíwá gbáyì.
Ó ṣe ẹ ọba níbà máa jalè. Àdìsá ọmọ jalè má gbowó. Ọ̀rọ̀ rùn mi ni ọ̀rùn gbẹ̀ngbẹ̀.
Ó ti kọ́ ọmọ tó bí wọ́n lóye tó wọ́n wá lóye.
Ayé wà, ilé ilé pọ̀ sí ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa rí nínú ẹ̀. Bọ̀dé má rẹ̀wẹ̀sì o. Bàbá wa wọ́n ní ká sọ fún ẹ má rẹ̀wẹ̀sì gbogbo ìgbà.
Àfọ̀tì. No going back. No, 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 no going back.
Bàbá wa sọ ṣẹ́jú kan péré náà ni.
Ọlọ́run jẹ́ kí ó bàjẹ́ fún wa.
Àmì àṣẹ. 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 Ẹ bá mi ráàrin yẹn, too humble. Wọ́n wá ní mo nífẹ̀ẹ́. Wọ́n ní mo nífẹ̀ẹ́. Mi ní nífẹ̀ẹ́ Àdìsá. He's too humble. Just like my own Àdìsá. Àwọn Àdìsá, àbẹ̀ ní ayé Àdìsá. Àwọn Àdìsá wọ́n máa ń humble. Wàláì. Wọ́n máa ń lágbára o, ṣùgbọ́n máa ń humble. Àìgbowó ṣá, a máa padà ojú máa fojú rinjú báyìí lágbára Ọlọ́run ọba. Wọn ò ní gbòkú ẹ̀ wá bá wa. O ò dẹ̀ ní dé bá sáré tiwa náà. Wà á padà pàdé tá a ríra wa báyìí pé ẹ́ Yorùbá wuyì, mọ́mọ́ mi, ẹ̀yin ni Àdìsá bàbá mi, ẹ bàbá mi olówó orí ọkọ tó yọ̀ sí ẹ̀yin lélẹ́yìí tá máa hug ara wa. Ìjọ ọjọ́ yẹn ń bọ̀ lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run á gbalẹ̀ wa fún wa nírọ̀rùn. Ah, bàbá mi ò ní ṣubú dànù. Ó yá, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀.
Àti pé ẹ̀yin tẹ́ ké tẹ́ fẹ́ sọ pé wọ́n ń bú mi, wọ́n ń bú mi, ẹ fi ké bú mi, Ọlọ́run dá gbogbo ẹ̀ Ọlọ́run jẹ́ bàjẹ́. Ṣera yín lọ́kàn, ẹ wà lójú kan, ẹ jẹ́ kí ìfẹ́ wà tí Ọlọ́run lè gbòmìnira fún Yorùbá. A bá ti dáfẹ́ padà sáàrin wa káàrin wa tó wà lọ́wọ́.
Àṣẹ. Olúwa dájú sá fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dájú sá sí fún wa. Olúwa dájú sá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dájú sá sí fún wa. No going back. Àdìsá, ṣe bẹ́ẹ̀ ti rí. Wọ́n ní tọ́mọ ẹni bá dára káwé àní fi ṣàyà, tọ́mọ ẹni bá sun ọ̀ka sọ àní fi ṣọkọ̀. Despite what they have been saying about this guy, he's just too humble. Ẹ má sọ Yorùbá nation, ẹ ṣáà má sọ di pé ẹ ń búra yín. Despite they call him names, Sunday dada ndindin, Sunday Kútọ́nù, Sunday jìbìtì, Sunday gbá, Sunday àwo is just too humble. Ẹ ṣáà máa jà, ẹ jẹ́ kí ìfẹ́ padà sáàrin wa, ẹ jẹ́ kí ìṣọ̀kan padà sáàrin wa. Ẹ wo àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé. Irú aṣíwájú lọmọ ẹ̀yìn. Tó bá yẹ pé báyẹn débẹ̀ yẹn, ó ti gbin owó sí wọn nínú. Mo jẹ́rìí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n jókòó yẹn, ẹnu wọn mú jábẹ lọ. Tó bá yẹ pé báyẹn débẹ̀ yẹn, olóyè ni ẹ̀hẹ́n, ok, ìyá onídọ̀rí, ìyá onídọ̀tí, kí lẹ gbọ́ nípa ẹ̀? Ṣé pé lórí burúkú ni woman yẹn? Ṣé pé wèrè ni woman yẹn? Ṣé pé kíní kan ni woman yẹn? Fídíò tí wọ́n ṣe yẹn, àwọn tẹ́ ń wo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, wàhálà wọn ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ rí àwọn utterances wọn, ipò wọn wà violent. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú, igi lárí tí ọ̀rọ̀ ibẹ̀ iná tó máa pè lónídọ̀tí, wọ́n tó máa pè ní different names. Wọ́n á bu wọn, á kódà wọ́n á bu ọkọ̀, wọ́n á yàkàyàkà gbogbo family ẹ̀. Ṣùgbọ́n wọn mẹni táwọn ń tẹ̀lé. Ipá Àdìsá ò fẹ́ wàhálà, olóyè ò fẹ́ bìlísì, ìrẹ́jẹ ló kọ̀, ìrẹ́jẹ nìkan ni ò fẹ́. Ẹ lè yọ wọ́n jẹ lórí ilẹ̀ bàbá wa nìkan ni ò fẹ́, ni ò nífẹ̀ẹ́ sí. Àní ẹ má ṣe tìyín, ẹ fi wálẹ̀, ẹ jẹ́ àṣẹ tiwa. Yet ìjà ni. Ó ní ẹ jẹ́ kí ìfẹ́, ìṣọ̀kan, kí rẹ́pọ̀ kó padà sáàrin wa. Ohun tí mi ṣe fẹ́ bá tí mi ṣe mo ṣe ń bínú tẹ́lẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe ń búra yín, ìwọ bú mi, èmi bú ẹ, ìwọ ò jù mí, èmi ò jù mí. Tí olóyè bá ní ẹ̀kàn tí torí àwọn kan, àwọn wèrè kan sọ pé ẹ Sunday Igboho ló rán wọn síta, tó lè bá rán ìwé sí pé ó yẹ bẹ̀rẹ̀ sí ní búlágbájá, a ní ṣe Yorùbá nation mọ́. Gbogbo máa di fracas ni, a máa wá bèbè, a máa ṣépè lọ. Ṣùgbọ́n tó bá lọ báyìí, a tún pè yín padà. Ẹ jẹ́ kí ìṣọ̀kan wà, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà, because ìyà tó ti jẹ ní Kútọ́nù kó má jẹ́ lájẹgbé. Kó má ká nísìnyí, olóyè kò fẹ́ kẹ́ni tí fa wàhálà. Ó dúró lórí òótọ́ wípé ilẹ̀ bàbá wa o, a máa gbà o, ṣùgbọ́n ká má lọ ní violent. Àwọn kan ti ń lo diplomacy. Ó ní ẹ má bẹ̀bẹ̀ fún un. Jésù ní ẹ má sunkún ara yín, ó ní kẹ́ má sunkún, ẹ sunkún ara yín. Bàtí Jésù lọ, ó ní ẹ sunkún ara yín, ẹ má sunkún. Ànábì Sunday, ànábì ọmọdé yẹmọ, ó ní ẹ má bẹ̀bẹ̀ fún, ẹ má fi òun negotiate. Orí ẹ má fi mi negotiate ló wà. I am so happy, so excited. Inú mi dùn, ayọ̀ mi kún. Àbínú tí yóò dùn bẹ́ẹ̀ ṣe rí àwọn yẹn, bẹ́ẹ̀ ṣe rí wọn wípé ọmọkùnlẹ̀, àwọn ọmọkùnlẹ̀ rèé o. Àwọn ọmọkùnlẹ̀ ẹ, wọ́n jẹ́wọ́ pé ọmọ làwọn. Wọ́n gbéra from different places tí wọ́n ń gbé lọ sí Kútọ̀nù. After tí wọ́n dé Kútọ̀nù, wọ́n tún show face at risk, wọ́n tún sì show face wọn. Wọ́n lọ sọ fàdìsá pé àwọn wà lẹ́yìn, àwọn sì dúró tì. Ẹ dákun, kí ló fìyàn tọkàn balẹ̀ bíi pé kíyàn rí èèyàn pẹ̀lú èèyàn? Wọ́n ní ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, bí mo bójú wẹ̀yìn mo rẹ́nìkan mi, ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ èèyàn. Thank you, ẹ ṣé my brothers. Ẹ má ní Yorùbá Wuyì ń kúnlẹ̀ fún yín o, wàláì.
Tí ọmọ èèyàn bá ṣe ń tójú yàn lọ, èèyàn á kúnlẹ̀ fẹ́lẹ̀ dá ẹ. Ẹ ṣé, my sisters. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi tẹ́ lọ síbẹ̀, ẹ̀yin màmá mi tẹ́ jẹ́ k'Àdìsá mọ̀ wípé Yorùbá ò padà lẹ́yìn òun o. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́, kò jẹ́ ronú ibi rárá. The merciful God tó jẹ́ ká mọ̀ pé the merciful God ó wà lẹ́yìn ẹ̀. Báwo mo ṣe máa pè é lẹ́yọ kọ̀ọ̀kan tí máa dárúkọ ẹnìkan, tí mi ní dárúkọ ẹnìkan? Mo wá fi ilẹ̀ Yorùbá, mo fi gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi Elédùmarè tó ní ilẹ̀ Yorùbá, mo fi kí gbogbo yín pé Yorùbá Wuyì ń kí yín o. Ó ní ẹ good morning sir, ẹ good morning ma, ẹ good evening daddy, good afternoon mommy, according to the time mo fi kí yín o. Mo forílẹ̀-èdè Yorùbá, mo fi kí yín. Nígbà tó ilẹ̀ Yorùbá bá dúró tán, àtẹ̀mí àtẹ̀yìn, wàláì, wọn ò ní fi wá ṣàwátì. Àdìsá náà ò ní dẹni àwátì, wọn ò ní gbé wá bá wa nílé òkú lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ló fi wọ Kútọ̀nù, ayọ̀ ló máa fi jáde. Bàtà wọn mú Sunday Àdìsá sí Kútọ̀nù, inú ìbànújẹ́ ni gbogbo wa wà. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, tíjó tìlù tìfọn la máa fi pàdé ara wa. Ilẹ̀ wa máa bọ́ sí. Ẹ fọkàn yín balẹ̀. Bàbá Akíntóyè, mo kí yín sà. Ẹ ṣé daddy mi, ẹ kú àdúrótì. Bàbá bíi ti ń ṣe ọ̀wọ́n at 88. Ọba tó ní kẹ́mi yín gùn, ẹ̀mí yín ò ní gùn lórí òṣì, kò ní gùn lẹ́rú ìyà. Ẹ wàá ní ṣàṣeyọwọ́ iṣẹ́ àjọmọdélẹ̀ lérí ni bàbá lójú ẹ̀mí yín ni. Ọlọ́run á gbàdúrà yín délẹ̀. Àdìsá, èèyàn bíi tiyín náà ṣọ̀wọ́n sà. Hero bíi tiyín tí ò ní da ìran ẹ̀, despite gbogbo èébú Sunday Kútọ́nù, Sunday Dàdáńdédé, Sunday Kàǹpàjà, Sunday olè, gbogbo ẹ̀, you are still preaching ìṣọ̀kan, unity. Àdìsá, you are different. Ọlọ́run mi ìmọ̀ táwọn tó kù. That is one of the reasons tí mo ṣe nífẹ̀ẹ́ yín. You are just a different person. I am very sure pé àwọn ọmọọṣẹ́ Ọlọ́run kọ́ ló dá yín. Ọlọ́run, àwọn ọmọọṣẹ́ Ọlọ́run kọ́ ló dá yín. Ọlọ́run fúnra rẹ̀ ló dá yín. Kódà ó lo overtime, ó ṣe extra time. Lẹ́yìn tó Ọlọ́run parí hours ẹ̀ lẹ́yìn lórí, ó tún ṣe extra time láti dá yín. Kéèyàn tó lówó, kó tó nípò, kó tó mọ̀yàn, kó tó lárísìkí, kó tó lọ́rọ̀, kó tó fẹ́yàwó, kó bímọ, kó ní tọ́lọ́run ṣe fún yàn láyé, kọ́lọ́run tó ṣe fún kó wá ní gbogbo kinní yẹn, òun ò ríro, àfi kó ń gba òmìnira, kó gba àwọn èèyàn kó lọ́wọ́ òmìnira, kó ń kó wọn sínú òmìnira, kó ní gbogbo tó ṣẹlẹ̀ yìí, òun ò tiẹ̀ tóun tọ́lọ́run fún òun yìí, òun ò tiẹ̀ ká kún, àfi káwọn èèyàn ń bọ́ lóko ẹrú, kó tó máa wá ṣe, kó tó wá ní tẹríba. Àdìsá, èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Èèyàn bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. I just have to tell you pé èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Ẹ ṣé. Ẹ̀yin náà, ẹ má wò mí lásán. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe sí YouTube mi. Ẹ subscribe, kẹ́dẹ̀ bá wa pín, káwọn èèyàn mọ̀ pé a ní bàbá kan o, bàbá ara tó mọ yìí ọmọ Bánjí Akíntóyè kò fi wá ṣeré. Bàbá ara tó mọ yìí ọmọ Àdìsá Adéyẹmọ kò fi wá ṣeré o. Yorùbá Wuyì, èmi náà ò fi yín ṣeré. Bàbá ara tó mọ yìí ọmọ, nífẹ̀ẹ́ yín like like like. Kí ló dé?